Ìrosùn òtúrá, ìrosùn lọ́tún, òtúrá lósì, Ifá rẹ ni. Ìrosùn òtúrá náà ní ṣèrosùn atẹ́rẹ́, ifá ìfọ̀kànbalẹ̀, ifá ńlá ni. Mẹbí fa òun ló bọ́ tẹ́sọ̀yà Ifákúnlé Olúgbénga ọmọ aṣòwò ọ̀pẹ̀ níjẹ̀bú Òde. Ó ti ya èrò gbogbo, èrò yàwá o, eré gbogbo lónìí òdílé ọmọ aṣòwò ọ̀pẹ̀. Èní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2025, èrò wọn là ń gbére tònírè nílé Ifákúnlé Olúgbénga ọmọ aṣòwò ọ̀pẹ̀. Ó ṣọdún ifá rẹ̀ lónìí, ó tún ṣayẹyẹ orí kádún, double celebration lọ́dún tòní fọ́mọ aṣòwò ọ̀pẹ̀. Níjọ́ mo ti mú Olúgbénga ọmọ aṣòwò ọ̀pẹ̀, kì í ṣàbòsí rárá, kì í figbá kan bọ̀kan nínú, babaláwo eré ni. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọ̀yè, ẹ̀là bọ̀ ṣíṣe fún babaláwo tó gbọ́ fáyẹ̀rányẹ̀rán. Ọdún tuntun tó bá ọ láyé, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, bàbá mi ò gbọ́ àtọ́. Torí pọ́dọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ọdún òní dùn kákànnàmọ̀gbò pọ́dún jẹ, ọdọọdún ló máa máa wà bí ẹ̀wà. Bàbá, mo rí ọlọ́dún rí kí n tún rí ọbọ̀ dẹ̀mí tọmọtọmọ. Igbá ilé rẹ ò ní fọ́ o, àwo ilé rẹ ò ní fàya, pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, igba ọdún ọdún kan ní fún ọ. Ẹ ò rí ẹni ńlá ní ṣe ńlá bíi tọmọ aṣòwò ọ̀pẹ̀ tí ń ṣọjọ́ bíi títún ṣọdún fá, oríire ńlá gbà ní kójọjọ abínisáyé látúntẹ̀fá. Ìrosùn òtúrá gbè ọ́ o, babaláwo eré. Ìrosùn òtúrá pọ̀npọ́n là bọ̀ṣọ́ jìgbìnì jìgbìnì, adíáfúnfá Kọ́ládé èyí tí ń ṣẹlẹ́mọ̀ṣọ́ àwo. Wọ́n ní orúbọ olóyè awo ńlá ní Fákọ́ládé, ọjọ́ ti pẹ́ títí ń ṣàwo tirẹ̀ bọ̀. Ìgbóyà o, Fákọ́ládé bá pòun ò bọ́ fámọ́ ló bá pa fátì. Ifá yìí sì lẹ́rù tí Fákọ́ládé dì látòdì ọ̀run wá sílé ayé. Gbogbo wa bá mú ṣe nílé ayé náà ló já sípà dìmẹ́rù látòdì ọ̀run wá sílé ayé. Béèyàn bá wá ń ṣe kọjá owó dì látòdì ọ̀run, kò lè rọgbọ fólúwa rẹ̀. Fákọ́ládé ṣe é ṣe é ṣe, kò rí bá ti ṣe, kò lè sùn bẹ́ẹ̀ ni ò lè wo. Wọ́n láfi kó padà sóko àárọ̀ rẹ̀ ni, kó padà sí nǹkan bàbá rẹ̀ tó ti kọ̀tì lọ́jọ́ tó ti pẹ́. Fákọ́ládé padà sóko àárọ̀, láyé bẹ̀rẹ̀ sí í yẹ Fákọ́ládé Ifákúnlé Olúgbénga, ayé ò mọ̀ yẹ ọ títí ayé kánrin kése ni. Àní Fákọ́ládé padà sóko àárọ̀, ní bánjó ní báyọ̀, ọmọ aṣòwò ọ̀pẹ̀, ijó tòun ayọ̀ ní tirẹ̀ lọ́jọ́ gbogbo. Ifá ń pé pọ̀npọ́nlà abọ̀ṣọ́ jìgbìnì jìgbìnì, adíáfún Fákọ́ládé ẹlẹ́mọ̀ṣọ́ àwo. Ifákọ́ládé ẹlẹ́mọ̀ṣọ́ àwo, èé ṣe tó pé wọ́n ò ṣe fámọ́ o, mọ̀ pé òòṣà tí ń bá ń gbé ní làásìn ni. Bó o bá wá pé wọ́n ò ṣe fámọ́, ọmọ pé àtọ̀sán àtòru igi tí gbáko kì í fojú ko oorun, ó jẹ́ kúkú dúró ti fá, torí fá ní gbé ní lọ́jọ́ ogun bá le. Olúgbénga ọmọ aṣòwò ọ̀pẹ̀ mọ́ gbọ́, Ifá ń pé ire fún ọ, Ifá ń pé àṣírí rẹ̀ ò ní tú lójú aráyé, Ifá ń pé ojú kinní kan ò ní pọ́n ọ. Ó yá, jẹ́ ká mú yán bọ fá, jẹ́ ká mú ṣúrọ́gọ̀rú bọ, bàbá mi dákun, jẹ́ ká ṣe bí fá ti wí gẹ́lẹ́ o. Ìrosùn atẹ́rẹ́ pé kó o fara sínú dá o, Ifá ń pé kó o bánú sọ, kó o mọ́rò fèèyàn láyé ń bí. Ìrosùn òtúrá náà nífa tó dá nílé ayé, Ifá rẹ ni. Orí ìrosùn òtúrá ń pé kó o mọ́jòyè àkókò fẹnugbẹ́dọ́ tí ń pé bí ìyá òun bá kú tán, àpáta lòun á gbẹ́ bí pósí fi sìn ìyá òun. Ìrosùn òtúrá ń pé kó o fẹnu mẹ́nu. Ìrosùn òtúrá ní ifá tó dá, ifá òun pé kó o rúbọ àìní tẹnugbó bí ọwọ́. Ifá ń pé kó o fẹnu mẹ́nu, ó pé bó o bá gbọ́ kó o ṣe bí aláìgbọ́ o lójú òmùgọ̀ ẹ̀dá ènìyàn, torí pé kó o lè jayé pẹ́pẹ́pẹ́ ni. Pẹ́pẹ́pẹ́ lówó wá ṣe nílé arọ́ bàbá mi, ìwà tó pẹ́ láyé jọmọ owó lọ. Oore ìrosùn òtúrá ló ní ikú tí ó bá ní pani ní gbáláwo orí kò ní adíáfájà òmẹ̀kú tí ń tọ̀run bọ̀ wá sílé ayé, ẹbọ ni wọ́n ní ó mú ṣe. Mo gbẹ́bọ orúbọ ní abẹ́ o, àjà òmẹ̀kú dáyé tán ní mú ti fá gbọ́ kiri. Ǹjẹ́ o, Olúgbénga, bó ti mú ti fá gbọ́, ifá máa gbé ọ́ tọmọtọmọ àbí Èdùmàrè.
Mebí Ifá ní pé agbọ́n mi kòtò, orí ara rẹ̀ ní gbọ́n lé. Àgbẹ̀ tó gbèbù ìkà ó pé bó pẹ́ títí ọmọ rẹ̀ yóò wù jẹ. Òkété tó tọ̀nà ìpèjú ló forí ara rẹ̀ gbákú. Adíáfó òòṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀màgbò tí ń gbógun ròde Ọ̀wọ̀ níjọ́sí, ẹbọ ni wọ́n pé ó ṣe. Orúbọ ẹbọ fín. Ǹjẹ́ o ìrànjílógún lọ ogun máa wọ̀lú Ọ̀wọ̀. Ọmọ aṣòwò ọ̀pẹ̀ ò ní jẹ̀bi ayé, ogun ò ní jà ọ́ tẹbí tará o. Òòrè mebí Ifá ní pé ọmú nífà obìnrin, ọ̀nà fún nífà kùnyùngbà. Adíáfágbó àlàtí rèé roṣù lẹ́rú níjọ́sí, ẹbọ ni wọ́n pé ó mú ṣe. Ó kọtí ọ̀gbọ́n iṣẹ́ bọ, ó wá ṣe bẹ́ẹ̀, ó tagìlè ìyá rẹ̀ fóṣù lẹ́nìkan ò fi rántí àgbàlá mọ́. Àgbàlá wá ṣe bẹ́ẹ̀, ó dẹni ìgbàgbé nínú ayé porogodo. Olúgbénga Ọ̀tẹ́sànyà, ọmọ aṣòwò ọ̀pẹ̀, ò ní dẹni ìgbàgbé nínú ayé bàbá mi lọ́lá Ifá o, àṣẹ. Ọdún ayabo fún ọ, Ọ̀tẹ́sànyà Olúgbénga Ifákúnlé, ọmọ aṣòwò ọ̀pẹ̀. Ire gbogbo lọ́ọ̀dẹ̀rẹ̀, ire owó, ire ọmọ, ire àlàáfíà, ire àìkú baálẹ̀ ọrọ̀ nílé rẹ. Ire ọdún tí ń bọ̀ yóò ju tèṣí, yóò ju tọdún ní lọ. Òní fọdún wọ́dún bàbá mi, ọdún mọ́dún fún ọ ní lọ́jọ́ ayé gbogbo. Ǹjẹ́ mo wá kí gbogbo awo pátápátá àtọmọ awo pátápátá tó wá bá wa ṣọdún Ifákúnlé, ẹ ṣé adúpẹ́ o. Ifá ọmọ gbèyí lọ́jọ́ ayé gbogbo. Mo kí gbogbo babaláwo pátápátá àtẹ̀yìn ìyá nífá, ògbó atọ́ o, ẹ̀là àbọ̀rú, ẹ̀là àbọ̀yè, ẹ̀là àbọ̀ ṣíṣe fún gbogbo yín pátá, èrìgì abọ́là. Dókítà Olúṣọlá Ìmísí ohun lèmi ń jẹ́ o. Èmi gangan lọ̀mọ̀wé akéwì ìgbàlódé tí ń gbé lórí ayélujára.